Mi lérò pé ó kàn wá, ó dẹ̀ lè tún kàn wá, but gbogbo ẹ̀ jùlọ, ibi tèmi fẹ́ sọrí ẹ̀ sí ni pé tẹ bá notice last time tí bàbá jáde, ṣé bàbá bá yín mí mention ni pé àwọn fẹ́ ṣe DNA? That's question number one nínú gbogbo nǹkan tó wà nílẹ̀. Number two, ṣé wọ́n advocate pé o àwọn ti rí lọ́ọ̀yà o, àbí Wùnmí o, àwọn fẹ́ ṣe DNA? Ẹni tó nọ̀rọ̀ gangan, mi ò lérò pé wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ DNA yìí o, because mo wò ó dáadáa and I was expecting this to come out. Yàtọ̀ òun ni wọ́n sọ fún yẹn ní sùúrù.
Níbo náà ti wá gbọ́ information
Yàtọ̀ sí àwọn tó jẹ́ àwọn host kankan nípa àwọn bàbá, àwọn ló ń gbé ọ̀rọ̀ DNA ò ṣe DNA yìí. Mi ò mọ ẹ́díkì àwọn ẹlòmíì. Ẹni tó ní ọ̀rọ̀ gangan ò fọ̀rọ̀ DNA yìí. For you to know mi pé àwọn people yìí, wọ́n ti already settle ara wọn. Ẹ má jẹ́ ntàn yín, ẹ kàn ń disturb ara yín ni lórí ọ̀rọ̀ DNA gangan fún ara ẹ̀. But to be honest, sit down and take a look at it. This so-called family or baba or no baba, ẹni ọba ṣe bàbá o, ẹgbẹ́ kẹtẹ́tí tó bá dẹ̀ dàbí ọ̀rọ̀, ẹ lọ play ọ̀rọ̀ tí bàbá sọ last. Èmi ò lérò pé wọ́n sọ̀rọ̀ nípa DNA. Àwa èèyàn là ń bọ́ síta, là ń fọ́ra wa lórí, là ń bá wọn sọ̀rọ̀ DNA yìí. Tó bá ti mẹ́nu lé DNA pé àwọn gòngàn fẹ́ ṣe DNA, there so be it. They are not saying this. Why we giving us ourselves headache? Why we coming out and shout on this DNA? Why don't you leave these people alone and let us talk about something else?
Nítorí ẹ̀ lèmi náà ṣe sọ pé kò sí rumours tó ń gbé káàdì.
Máa wọ pé why àwa yìí náà la máa bọ́ síta, especially àwọn host, àwọn bàbá, wọ́n máa sọ̀rọ̀ lórí DNA. Ẹni bàbá, ṣé bàbá bá yín sọ pé òun fẹ́ ṣe DNA? A ṣùgbọ́n gbà tó sọ last, but ìgbà tó ti ṣe toxicology àti kinní tó ṣe yìí, wọn ò ever sọ pé okay o, ẹ̀yin èèyàn mi o, next step òun ní sìn pé ẹ jẹ́ ká ṣe DNA ní ó kàn wá kùn sí ọ̀hún sọ bẹ́ẹ̀. But it's just these people platform, àwọn lọ́nbọ̀tà pé okay o, Wunmi, you must do this DNA, you must do this, you must do this.
DNA yẹn, wọ́n máa ṣe privately ní nǹkan tẹ́mi
Tó bá dẹ̀ fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe lẹ́yìn, kó ṣe nǹkan tó máa ṣe. Ẹ má jẹ́ ká máa bá wọn máa pariwo, ká máa fúnra wa lẹ́dí kí torí ẹ̀ ọ́ tún máa drag ọ̀rọ̀ DNA and kí ni dẹ̀ máa bí mi nínú gẹ́gẹ́ bí nǹkan tó nílé sọ. Ókè Oníranù ní Wùnmí, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Abiri.
Ókè, ẹlòmíì ló fún lóyún, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ókè, ó wá jáde, ó wá sọ pé Mohbad kọ́ ló ní ọmọ, ẹ jẹ́ ká tún gbà bẹ́ẹ̀. Ṣé ẹni tó na ọmọ yẹn, òun ló pa Mohbad sínú ilé? Àyàfi tó bá jẹ́ pé nǹkan náà àwọn tó wà jẹ́ 50 people tó wà nínú ilé ẹ̀ ló ní ọmọ yẹn, then la máa wá di ẹni yẹn. And then bẹ́ẹ̀ ò lè ṣe fẹ́ mọ̀. Ẹ jẹ́ kí bàbá go ahead lẹ́yìn ara títẹ̀ pẹ̀lú àwọn family Wùnmí, kó lọ ṣe DNA. Tí result ẹ bá jáde, kí bàbá bọ́ta bá ṣe máa bọ́ta ní pé ókè o, a ti ṣe DNA yìí o, ókè, ibi tó result sí ni. Ẹ kọ má máa jẹ́ ká máa fọ́ra wa lórí DNA táwọn àwọn family gan ò tí ì bọ́ta sọ fún yín pé àwọn fẹ́ ṣe, táwọn wa máa pariwo ẹ̀ lórí platform kiri. Ó Wùnmí, tó bá ṣe DNA kìíní, ó Wùnmí kìkìkì. Ẹni tó ṣépè pé wọn ò bí Wùnmí da, ṣé ó fẹ́ fokùn fà á ni? Bọ̀dá láti nílùú tèmi àti ìjọ mọ̀, even ó jẹ́ pé right àwọn parents ọlọ́mọ nílùú tèmi àti ìjọ wà. Tí Wùnmí bá sọ pé mi ò tí ì ready láti ṣe DNA, mi ò lérò pé èèyàn kọ́kọ́ lè mú sí o ní ìlú tàwa yìí, because wọ́n láti wá láti ọ̀kun ẹ̀. Tó bá ti ready, ó lè sọ pé òun ò ṣe, ó lè sọ pé kò lè sọ pé òun ò ṣe, ṣùgbọ́n lè ní òun ò tí ì ready. Ta ló fẹ́ mú? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ ká drag ọ̀rọ̀ DNA ò ṣe DNA nǹkan tó tẹ̀ fẹ́mi gan lórí níbi tí wọ́n wà yìí. Ah.
Ẹ jọ, Abiroya, ẹ má bínú, mo understand yín, but ẹ má jẹ́ ká gbàgbé pé for every justice seeker, that is justice for Mohbad seeker, there are two three fake accounts. Ṣe wà wẹ̀? So whenever anybody come in, in fact, I know that some people in recent time want to change the orúkọ wọn. They will come here and come and engage us. Our right is to engage them until tá bá rí pé they are not making sense, we can now say okay, ṣe understand? Because irú point ẹ sọ yìí is valid. But the last time Baba came out, a gbọ́ nǹkan kan tó ń jẹ́ ṣé mo fẹ́ ṣe DNA, ṣé àwọn tó ń béèrè béèrè gan.
Ẹ máa gbọ́
Wọn ò tún pọ̀.
Abiroya, ó mọ, ó ṣáà mọ nǹkan tó máa ń pè ní in camera, ní court camera, tó bá ní in camera, ṣó rántí?
Yes, sir.
In camera.
In camera.
Yeah, in camera mean wípé family nìkan
Family nìkan ló lè, àwọn nìkan
ló lè mọ̀ ń pa ẹ̀, aráàta ò ní mọ̀ ń pa ẹ̀ yẹn la
Why are they bringing it outside?
In camera, torí ẹ̀ ni bàbá náà ò ṣe lè sọ níta. In camera ni, in camera làwa máa ń pè lọ́dọ̀ wa ń bí. Bàbá Wunmi Àtọmọ nìkan, bàbá Wunmi, ọmọ nìkan ló máa wà involve, aráàta kankan ò ní wà involve.
Lẹ́yìn ẹsẹ̀.
Mi mọ̀ bóyá ẹ gbọ́ fídíò tí ojú abẹ tó sọ before pé òun máa fún Wùmí ní ọmọ òun. She said that wọ́n lè ṣe DNA yẹn kí wọ́n dẹ̀ project ẹ̀ kí gbogbo èèyàn máa rí kó jẹ́ live. I send the video yẹn sí yín. She said it and supporter Wùmí ni.
Kid Boss.
Yes.
Kid Boss.
Yes, Sami Jojo.
Kid Boss. Pé wọ́n máa ṣe DNA yẹn, wọ́n máa project ẹ̀ ká máa rí, a máa rí yẹn. Mi ò rò bóyá ó possible. Ìyẹn tí family yẹn bá fọwọ́ sí nìkan ni. Because DNA, to be honest, yeah, she just said us, but to be honest, the DNA issue, it is not of our business.
I think she just
Tó bá fẹ́ jẹ́ ká mọ̀ ni, nǹkan tó bá fẹ́ ká mọ̀ la máa mọ̀. Nǹkan tó bá fẹ́ ká mọ̀, a lè mọ̀ kẹ́ tọwọ́ bọ̀ wọ́n lọ́fun, wọn ò lè sọ síta. And the truth about this DNA is this: these people will not do the DNA. Bàbá ò lè ṣe DNA. Ó wà ní wọ́n ti box Sami Mr.
Ọwọ́ ti bí báyìí wọ́n lọ.
Lórí ẹbí, wọ́n ti box ẹ̀ sí kọ́nà kan, kó o lè ṣe DNA yẹn.
Hold on.
Now
Hold on, hold on, Sami Jojo, hold on, ní sùúrù, calm down.
Ẹni sùn, ok, but ẹ mo ń gbọ́ yín.
Hello. Hello.
Ṣé mo lè, hello, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ká sàn wọlé mi kí n máa ń dá sí kí n bẹ̀ ọ́ àti tó sọ̀rọ̀ tó pẹ́ yẹn, very very intelligent. Mo dẹ̀ like nǹkan tí wọ́n sọ. Nǹkan tó máa ń dùn mí jù, gbogbo wa ní àtẹ̀mí náà, á wà l'abroad, à ń gbé ìlú òyìnbó, á dẹ̀ bí ẹ̀bẹ̀ tó wà nínú ní Nàìjíríà. Ó bá jẹ́ Amẹ́ríkà ní àbí Dublin àbí ẹni ìlú òyìnbó ni. Tọmọ yẹn bá lóun ò ṣe DNA, ṣòye yín, ẹni tó lè lóun fẹ́ ṣe DNA, everybody wá mọ̀ nílùú òyìnbó yìí. Nàìjíríà láti máa ń ṣe nǹkan tó bá wù wá. Wọ́n á ní ṣé bọ̀bọ̀ yìí fún kó ṣe jọ máa lè let us know. Wọ́n á ní so accept ẹ̀ kó tó kú. Ẹ lọ béèrè gbogbo lóyìnbó, ẹni tó bá ti ṣẹlẹ̀ sí, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ ilé ayé. Tó bá lọ, ó ti accept ẹ̀ kó tó kú, ṣó ṣe kó mọ, ṣó sign paper, ṣó ṣẹlẹ̀, ṣó ṣẹlẹ̀. Tó bá tọ adájọ́ á ní wọ́n máa ń da DNA nù. Ẹ lọ béèrè gbogbo lóyìnbó dáadáa. Ó nìkan àbí tó bá rí èèyàn mi tó jáde kó ní òun ló lọ́mọ yẹn ni wọ́n lè ṣe DNA. Ẹ lọ find out, kẹsàn-án ẹgbẹ́rọ ni mo pa, torí mo ti mi kì í fẹ́ dá sí kinní yẹn because ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ anything, a kò máa bóyàn ni.
All right.
Láìka àti tó sọ̀rọ̀ yẹn gan.
Ẹ a lè fi Nàìjíríà ìlú òyìnbó wébi tá a wà. Ẹ kò ní ìdí pé kẹ wá máa support Wùmí ní time yìí, ó ti late.
All right.
Ẹ get, kò ń ṣe pé anybody ń sọ pé kinní kan. Let's just
Nǹkan tẹ́mi try láti sọ ní pé Big boss, nǹkan tẹ́mi try láti sọ nísìn ni pé kí bàbá jáde nísìn pé DNA ló kàn.
let's just be factual. Yes, ma.
Kí lẹ sọ? Kí ni mò ń bọ̀?
Do you understand?
Hello.
As at now, bàbá ò tí sọ pé DNA ló kàn, yàtọ̀ sí èyí tó ti ṣẹlẹ̀.
Ẹ jọ, ẹ mute náà, Abiroya, ẹ ní sùúrù náà, kọ́lá wà lórí fóònù.
Bọ́n ṣe táàyè ẹ̀ mọ́ pé ẹni tó ní bàbá ló lọ́mọ, òyìnbó máa ti ṣe DNA tipẹ́. Kò sí nǹkan tó ìyá yẹn lè sọ. Ṣé àmọ̀ tó bá sọ pé DNA ló determine nǹkan tó pọ̀ ọmọ yìí, kò sí nǹkan tí ìyá lè ṣe. Kóòtù máa ní kó lọ ṣe, kó lè establish murder gbọ̀bọ̀ yẹn. Ló bá yẹ pé kò ní kankan ṣe pẹ̀lú murder case, kóòtù lè ní kó máa lọ bọ̀. Tó bá ti lè establish pé DNA yẹn fa ohun tó jẹ́ kí ọmọ yẹn kú, ìlú òyìnbó la jọ wà yìí, wọ́n á ti ṣe tipẹ́tipẹ́. Èyí tó yẹ pé àwọn bàbá ń pariwo yìí, ìjọba láti ṣe fúnra rẹ̀ láti rule out pé bẹ́ẹ̀ òun ló ta ìmọ̀ kó ọmọ yẹn. Èyí táwọn bàbá ń sáìn wọn tẹ̀lé ní wọ́n á ti ṣe yẹn tipẹ́ bọ̀, torí báwọn bàbá ṣe ṣe, òun ló ṣe jẹ́ kó rí bó ṣe rí yìí. Kó ṣe pé wọ́n lè ṣe láti ìlú òyìnbó, tó bá táyẹ̀ mọ́ murder, wọ́n á ti ṣe tipẹ́tipẹ́. Ẹ ṣe.
Thank you, speaker. Thank you, speaker.
Ó yá, Ẹ coordinate, mò ń bọ̀. Mò ń bọ̀.
Ah, ẹ play, okay.
All right, Kid Boss, Kid Boss, hold on.
Ó yá, Abiroya.
No, ẹ má worry. Kíní yẹn náà lè ti play yẹn.
Mo send nǹkan sí yín lórí WhatsApp. No, nǹkan o.
Okay, another one.
Ok, mò ń bọ̀, jẹ́ ń wò náà.
Because it's not about DNA. Baba said it's about DNA. We cannot say it is not about DNA. They have made it a DNA thing. And it's to help. To help irú àwọn ẹni èèyàn bẹ́ẹ̀ yẹn up. If it can be, if it cannot, you don't under, people don't understand me that. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe dúró ti Wùnmí nínú olè mi náà làwa náà dúró tì. But once that statement has been uttered loud, it can be for anybody. It can be for Josie. Even in a Bàbá Yorùbá má jẹ́ bàbá tó wà rẹ̀ ó ti sọ statement tó strong jáde.
Ó ti sọ jáde yìí pé once tí Wùmí bá ti ṣe DNA, òun ó sọ ikú tó pa ọmọ òun.
Ojú abẹ, my sister.
Yes, sir.
Ẹ believe pé Josie need láti visit Láǹtòrò àbí Yaba. Josie ò normal now.
Ah.
Josie ò normal.
Bọ́ kò wá kò ẹ àwọn èèyàn rí pé kò normal. Àwọn nǹkan báyìí lọ àwọn
Ọtí wa ẹjọ́ yẹ̀mí bàbá.
Tèmi ni pé kí wọ́n fi penalty gbá nídìí, kó fi penalty gbá nídìí fún un.
Exactly.
Ah, so that is it. Kó fi penalty gbá nídìí.
And all
Wọ́n ti fún l'option yẹn.
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi sódà ẹ máa understand nǹkan tí mò ń tọ́ láti ṣe. Ẹ jẹ́ kí n sọ fún Ẹ jẹ́ kí n ẹ Ọ̀túnba, ẹ̀yin ẹ̀kọ́ listen dáadáa kẹ́ ẹ rí ibi tí mo ti fẹ́ jáde.
Okay ma, okay ma. Mo ń gbọ́ yín mà.
And I am very sure with the kind of person that Iya Mohbad is. Kẹ́ni pé mo sọ síta, what with the kind of somebody that is very cunning. Because I've known this about her, she's cunning. And it's the cunning is in the blood of the family.
Ṣé ń gbọ́ clearly?
Bẹ́ẹ̀ni.
You will see that they don't know how to talk well, but they are evil. There are some people like that. Ọ̀rọ̀ wọn ò dán, but evil wà nínú wọn. I'm not, I'm just trying with the recent effect of everything. Owó tiwọn náà lè máa mọ̀. And that is why I will suggest any product, any sample they want to use for that Liam's DNA should be Iya Mohbad's sample. Should be Iya Mohbad's sample. And that is the only way tí wọ́n fi lè mọ̀ bóyá ọmọ yẹn, bóyá bàbá ẹ̀ yẹn ló bí fún àbí ìyá ẹ̀. And òun náà ni mò ń sọ nísìnyí. For real, yeah. Because, yeah, Kogi Jewels. Why I suspected that woman recently because of her recent attack. Maybe her ways too might not be pure. We don't know. Ṣé mo gbé àwọn obìnrin aburú? You understand? Nígbà tí wàhálà bá pọ̀ jù, ẹ ọwọ́ màmá yẹn lè má mọ̀ ọ́ nípa pé ta ló bí Mohbad gangan in real sense fún. Àbí tí wọ́n bá dẹ̀ lè jáde, wọ́n ti fi ṣàwàdà rí.
That is that. I saw one comment here. Only if the paternity of the child was involved in murder case, DNA test could have been done longest time, and everyone in the house when the incident happened will be locked up also. That is nǹkan tá à ń sọ. Èèyàn gbọ́dọ̀ fi
Mo lè béèrè question kan lọ́wọ́ yín àbí onílé àbí anybody in comment section. Okay, as at today now, can anyone please tell me reason why DNA is not done by now? Akágbàgbé pass now. Kí ló ń dá DNA dúró tó bá tẹ̀sán pọ̀ fẹ́ ṣe? Can I ask that question? Ṣé mo lè réyàn fún mi lánsà fún?
Ẹ Abúrẹ́yà, èmi ò mọ̀ o, èmi ò mọ̀.
Gbé mi débẹ̀.
Àmọ́ ẹ gbé wa débẹ̀.
Láti ṣe lè sọ fún mi.
Èmi ò gan lè mọ̀, èmi gan mọ̀. Gbé mi débẹ̀. Gbé mi débẹ̀.
Bálàtí, ẹ káàsán.
That's
Ẹ káàsán gbogbo panelist, ẹ káàsán gbogbo commenters, mo kí yín o, kú weekend. Ṣe rí lórí ọ̀rọ̀ DNA yìí, èmi ò believe pé àwọn family yẹn gan ready àti ṣe DNA.
Boss.
Wọn ò ready àti ṣe DNA kankan. Wọn ò ready with the look of things, with the look of things.
I break the
Because going to 2 years now, because going to 2 years now, àrórí àrírù. So àwa public la kàn ń fúnra wa lẹ́dẹ̀ẹ́kì, irú bí Abiroya ṣe sọ mà, a kàn ń fúnra wa lẹ́dẹ̀ẹ́kì ni. À ń sọ̀rọ̀ díẹ̀, even díẹ̀ ọ̀rọ̀ DNA or no DNA gan, bàbá gan ò sọ mọ́. Ever since tí issue ọ̀rọ̀ GoFundMe gan ti bẹ̀rẹ̀ gan, the way táwọn gan ṣe ń ṣe gan, bíi pé wọ́n ti compromise ni. Àwa public la kàn ń sọ pé, la kàn ń push ẹ̀ pé, ah, Mohbad justice, justice. Wọ́n ti compromise with the look of things. Pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ń rí reaction wọn sí, wọ́n ti compromise. Kì í ṣe bọ́ọ̀yì bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lélẹ̀. Tó bá yẹ pé bọ́ọ̀yì bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lọ́sì ṣe ń react till now, Èmi sì máa believe pé wẹ́ bàbá yìí bọ́, with the look of things, kò.
Gbémi débẹ̀, ẹ má gbàgbé, ẹ má wọ́n ló ti wà ní court, wọ́n ní pé it is off the camera, so that is why Baba is not talking about it again.
Kid Boss, ó ti wà ní court náà ti pẹ́, kì í ṣe pé ó ṣẹ̀ wà ní court, ó ti wà ní court ti pẹ́. Tẹ́ bá dẹ̀ rántí ìgbà tí Wùnmí jáde ńgbà yẹn tó sọ pé bàbá ní táwọn bá ti ṣe test yẹn, kán máa make ẹ̀ public, kíní kan kíní kan. So lórí case yìí, especially lórí DNA, ṣe rí tó bá eventually ṣe DNA yẹn gan, wọn ò lè publicize ẹ̀ nítorí sake ọmọ yẹn. Ọmọ yẹn sì kéré and for his own future.
Keyboard, tó bá jẹ́ bí bẹ́ẹ̀ ṣe sọ pé ó wà ní court, ipò ní kò máa sọ̀rọ̀ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, time tí bàbá jáde, ó jẹ́ kí bàbá lè make announcement fáwọn èèyàn pé, "Ah, ẹ jọ̀ọ́ o, for now o, ọ̀rọ̀ DNA yìí o, ó wà off kìíní o, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́." So ọ máa jẹ́ kí gbogbo wa ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. So a lè máa drag left and right. Nǹkan tí headache tí everybody ń drag lórí DNA lèmi fi come out, lèmi fi ń sọ̀rọ̀. Mi ò ní pé kán ṣe, mi ní kán má ṣe, ẹ má get me wrong, but if it is true ó wà ní court, ó dẹ̀ wà off camera, then the person tó involve wa ta fi ń drag kìíní is supposed to come out and tell us like, "Please, my people, we are on top of this matter.
Yes, I get
Please give us some months or some this, don't talk about it, everything will be okay." Do you understand? That's what èmi expect so that káwọn èèyàn lè máa drag ẹ̀.
Abiroya. Abiroya, we all understand what is going on. Ṣé mọ̀ pé pẹ̀lú orin inú ìwé orin tí wọ́n ń gòkè lọ́kọ àti pẹ̀lú oríkì ìlú bàbá Èkìtì ọmọ kínní kan tí wọ́n ń kọ kò jẹ́ kí bàbá wọn ò bèrè. Nobody is asking technical questions, which is very very, it's annoying to somebody like me, because nǹkan tá a fẹ́ gbọ́ kọ́ ni wọ́n ń sọ. Nígbà tẹ́ bá gòkè, tẹ́ bá ń ṣìwé ìwé orin CAC, ẹ̀ ń ṣìwé orin Kérúbù. I don't understand.
Keyboard, ẹ má bínú.
Thank you, jàre.
Ṣé rí? Yes ma, kò sí bó ṣe fẹ́, kò sí, ṣẹ́rí, kò sí bí question yẹn ṣe fẹ́ come up, in the sense that reasons mo lè sọ bẹ́ẹ̀ pé kò sí bí gbogbo àwọn analysis yìí ṣe fẹ́ come up with technical questions ni wípé àwa, especially ṣe rí platform yìí, ẹ rí pé tí bàbá gan bá jáde, wọn kì í gbé wa sókè. Tá a bá request gan, wọn ò ní gbé wa sókè because they know what they are doing. Àwọn ara wọn ni wọ́n máa ń gbé sókè. So ńgbà tó bá dẹ̀ ti gbá àwọn ara wọn sókè, so báwo ni technical question gan ṣe fẹ́ jáde láti lè bí bàbá?
You get. Thank you, jàre.
Ẹhẹ́n. So gbogbo ìta kan ń sọ yìí, àwa kàn ń sọ ní platform tiwa ni, kò dé ọ̀dọ̀ tiwọn. In as much as wọn ò lè accept request látọ̀dọ̀ tiwa wípé okay, ẹ jẹ́ káwọn èèyàn, okay, ẹ wo ọjọ́ yẹn tí bàbá sọ pé àwọn fẹ́ new faces, àwọn fẹ́ new names, kí wọ́n béèrè questions pé kì í ṣe okay. Ìgbà tó wá rí pé àwọn èèyàn tó ń lọ sórí box wọn náà ló ń lọ, kí ló dé tí wọn ò ṣe sọ̀rọ̀ against ẹ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ new names lórí box yìí? So bàbá náà lè sọ pé àwọn ọ̀rẹ́ àwọn tó wà nínú box
Exactly.
wọn lè Ẹhẹ́n.
Thank you, ma.
Ever since.
Break the silence.
Okay, adé sọ.
No, not yet, sir.
Ẹ jọ̀ọ́ mà, so adé sọ.
Break the silence came before you. Sorry, sir. Good afternoon, sir.
Okay, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n round up keyboard.
Break the silence. Let's have you. Okay.
So ìgbà tá à ń sọ pé Ẹ bàbá wọn kàn ń fi pé furniture làwọn, carpenter làwọn, wọn kàn fi ń kó wa lómi ọbẹ̀ lọ ni.
Ó yá.
Ẹni tí ò kàwé gan, by now, gbogbo bí processing criminal case ṣe rí, ó yẹ kéèyàn ti ní òye, kéèyàn ẹni tí ò téèyàn àìmọye ẹni tí ò lọ school tó dẹ̀ ní idea, tó wà, tó ní wisdom now. So èmi believe pé by now, ó yẹ kí bàbá ti understand the case yìí, tí ò bá ṣe pé bóyá nǹkan míì ti wà ń bẹ̀. So ọ̀rọ̀ DNA yìí, tó bá ṣe eventually ṣe, public ò lè mọ result ẹ̀. Ṣebí Nàìjíríà ni gbogbo wa jọ wà, public ò lè mọ because their own family issue ni, kò sí bí public ṣe fẹ́ mọ̀. So tí Wùnmí náà bá dẹ̀ deny pé òun ò ṣe DNA, tí bàbá dẹ̀ ń sọ pé tó bá ṣe, àwọn máa ṣe tó òkè ìgbà tí ò ṣe, kán kúkú kán máa straight, kán jẹ́ ká mọ ẹni tó pa ọmọ wọn, a lè sinmi lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan ni.
All right. Thank you, ma.
Èmi ò tiẹ̀ like bá a ṣe wá ń fa ọ̀rọ̀ DNA gùn lé ní báyìí, torí DNA ò kàn sáì ní wa sẹ́. Mi ò mọ oríṣi tá a fi wá ń fà á gùn lé ní. A ti ń fa gùn jù, ẹjọ́, a ti ń fa gùn jù.
Aunty Debbie, ẹ hold on. Kò kàn wá, but à ń sọ nítorí pé ká lè fi ṣíra wa níyè ni. Ṣé understand? À ń sọ, a ní láti sọ nítorí pé nǹkan tó ń wà ń ta. Àwọn ló kúkú gbé síta, wo bá wọn gbé síta. Ṣé get? Kò dẹ́ ṣe pé dandan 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 ní ká tẹ̀lé nǹkan tí wọ́n sọ. But we need to say it so that the world at large can learn from everything tá à ń sọ. That's the reason why we are saying it. Break the silence.
Hello. Good afternoon, house. Okay, William. Thank you all. Thank you for all you do.
For the cause of justice. Abiroya, I think this is my first time tá a jọ wà lórí panelist since the last time. Thank you for coming through. I appreciate you. Mo mọ̀ lóore o. Lọ́tí ẹ bá ń retí àwọn èèyàn to turn up for you. Ìgbà yẹn lẹ máa rí aṣọ yìí ara yín ò ní fàyà. Please, you can just say hi to me in the DM. Kó má jẹ́ pé bóyá ṣé tí ẹ bá wá sí orí panelist, I won't say thank you. I apologize. I couldn't move over. I was carried away, so I couldn't get your contact then. So I apologize. Thank you so much. Tí fẹ́ sọ, òun náà ni Madam Debbie ti sọ ń pa ọ̀rọ̀ DNA yẹn. N ti fẹ́ ká gbéyẹ̀wò òun ni pé whether you all will agree or not, gbogbo personality, gbogbo I am not intelligent, èèyàn kan ló lè ṣe kinní kan. Don't be surprised if all these things are part of a script. Secondly, the issue of this DNA, tí kò bá ti ń ṣe motive tó ní ṣe pẹ̀lú bóyá ṣóun nǹkan tó fà á tí wọ́n fi gba ẹ̀mí Mohbad nìyẹn. I want to say that lẹ́yìn eléyìí tá a ti sọ yìí, it is going to be very fruitful for us to just ignore it. Because even tó bá ṣe DNA, the fact pé wọ́n ṣe DNA lọ àbó wà ní court, omi kò bóyá the public cannot ask questions. What is the outcome? What is the progress report? Oh, is we are progressing. Result will be out to so so time. Èèyàn mi kò bóyá ẹ lè sọ̀rọ̀ nípa ìyẹn tó bá ní case wà ní court pé bóyá people can ask questions or you can't touch. Gbogbo báyẹn sọ pé case wà ní court, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. There are limits at which you can deliberate on case tó bá wà ní court ni. Kò yẹ kó sọ pé you can't ask questions or you want to know. Gbà tẹ́ yóò lájẹ̀. Ṣé tí case bá wà ní court, àkàmọ́ adákẹ́ lọ fẹ́ lórí. Ah, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú case tó wà ní court o? Ẹ ó máa yanjú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ àti rọ́nà àbáyọ lọ, òótọ́ ti ń jáde bọ̀. You can say that. N tó ń sọ kò ṣe pé kò máa dájọ́ pé ah, ẹ báyìí lẹ́jọ́ yẹn máa lọ lọ́ máa sọ pé don't talk. And then even if the DNA comes out negative, tó bá sọ pé okay o, ó comes out negative, ẹ má wà deceived. Mo ò tí ì rẹni tí ẹ̀mí ẹ̀ gbé tó máa sọ pé nítorí pé wọ́n ní kò ṣe Mohbad ló lọ́mọ, tó máa ní from that spot òun wá sọ pé ẹni báyìí ló lọ́mọ. Kò sẹ́ni tó mọ̀gbà tó fún gẹ̀ẹ́ lóyún, kò sẹ́ni tó gbàgbà tí àtọ̀ di ọmọ, kò sẹ́ni tó mọ̀ until anybody tá a bá fẹ́ accuse tó bá ṣẹ̀ lọ ṣe DNA tiẹ̀, àbí tó bá jẹ́ pé a ti rí evidence pé òun tẹ́ evidence yẹn bá dẹ̀ ti wà before this DNA, kẹ́ni ẹni ẹ ó that means pé ó ti wà lọ́wọ́ onítọ̀, ó kàn ń deceive public ni, because tí o bá ti ní any evidence pé ẹni tó lọ́mọ rí tó ṣe ń dóde DNA, that means you have nothing and you cannot categorically accuse pé ẹ ńgbà tó ti ṣe DNA tó ti ṣọmọ ọmọ ẹ Mohbad lọ́mọ ẹ, so I cannot confirm. If you try that, it is criminal defamation and you could go to jail for that or pay seriously, because ẹni àwọn báyìí pé how ẹ mú ẹ̀rí pé mo tiẹ̀ bọ́mọ iṣu wà débi pé ó tiẹ̀ lóyún fún mi. So DNA wọ́n máa ṣe kíní kan, how does that concern? Kí ni yẹn ní ṣe pẹ̀lú ikú tó pa Mohbad? Ọ̀rọ̀ infidelity ó lè má jẹ́ òǹgbọ́n ló fàjà láàrin Mohbad àti whatever tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. And then we have to ask ourselves this question: ṣé DNA náà ló fà á tí àdúrà
Níṣẹ́ ló fàjà nù.
Ẹ ẹ
Mo náà ló fàjà. Ọ̀rọ̀ DNA ló fàjà.
Ẹ mọ̀ ká àti rẹ̀ ni tó ti establish ẹ̀ tí understand, tó bá tẹ̀ á pé jẹ́ DNA ló wá fa ìjà, wọ́n ń tọ́ láti jẹ́ kó yọ pé ẹni tí ó ní ọmọ yẹn ló ní kọ́ lọ yanjú Mohbad. That was what they are trying to tell us, which is kò sí ní tó fẹsẹ̀ múlẹ̀. Meanwhile, kò sí bó ṣe lè rí DNA or no DNA, ṣẹ́ni ẹ náà ló ní kí Wùmí bá Mohbad jà? Ẹ tí understand, ṣé wọn pé ọ̀tọ̀ ní pé
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sórí DNA or no DNA, ọ̀rọ̀ DNA ló fàjà wọn, accepted. So tó bá yẹ pé gbogbo pressure tí wọ́n tún fẹ́ put lórí DNA yìí, DNA ò le rárá. Tó bá fẹ́ ṣe lájọjọ, wọn á ti ṣe. Wọ́n put pressure yẹn lé àwọn 15 tó wà nínú ilé níjọ tí Mohbad kú gangan gangan. Àwọn ni target èèyàn nínú case. Àwọn yẹn
Ẹ má bínú, olórí ẹbí, can I ask a question?
Allegedly.
Mo fẹ́ béèrè question kan, even apart from allegedly.
I want to know, I'm not really on the kò tí yé mi o, I want to know at what point láti come to the conclusion pé DNA ló fàjà yẹn. Kí nìkan tí ó ṣẹlẹ̀ gangan? Maybe èmi ò.
Àwọn mẹ́ta bíi mẹ́rin sọ, wọ́n ti testify ní coroner inquest now.
Pé kí ló sọ pé?
DNA test náà, DNA paternity test ọmọ ẹ̀ náà ń jáde lórí.
Ṣé Spending àbí ta ló spending àbí ta ló confirm ẹnu wọn?
Ok, lọ́jọ́ tó ń jà yẹn.
Kí lẹ wí?
Ṣé Spending àbí ta ló confirm ẹ? Because if that is the motive, ṣé n gbọ́dọ̀ mi? If that is the motive, it's that is a basis for a separate petition on its own.
Prime Boy confirm.
So apart from you going to coroner, ẹ ti understand?
Prime Boy confirm ẹ̀ náà.
Prime Boy confirm ẹ nínú coroner court? I don't mean.
Yes, ó confirm ẹ̀, ó ní nǹkan tó ń jà lé lórí nìyẹn.
Oh. Bọ́n tó sọ ní pé tẹ́mi gbọ́ o, tí Wùmí sọ, tó sọ pé ní Prime Boy kó sọ pé kí wọ́n lọ stop àwọn security, pé kí Prime Boy lọ sọ fún Àdúrà kó sọ fún àwọn security kan clear ọ̀nà ẹ̀ tí you understand?
Irọ́ nìyẹn.
Wọ́n á ní Prime Boy padà wá, ó ní insult òun.
So bàbá ló jẹ́ kí pressure àwọn èèyàn wà lórí DNA test, pé táwọn bá ti ṣe DNA test, àwọn máa mọ kó tó pa ọmọ àwọn, àwọn máa sọ ẹni tó pa ọmọ wọn. Òun ló jẹ́ kí ọkàn àwọn public wà lórí DNA test. And again, DNA test is a must. Ó ti yé yín? So because nígbà táwa ti gbọ́ wọn bá máa confirm ẹ̀, wọn bá confirm ẹ̀, bí àṣírí ti tú síta allegedly pé DNA test ni wọ́n ń jà fún. Ìtorí ẹ̀ ní DNA test ṣe jẹ́ dandan. Bẹ́ẹ̀ tèmi ò bá wọn drag DNA test. Tó bá rí i ṣe, ó máa pay. Tó bá rí i ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tí òun bá yarí kanlẹ̀ tó ní òun ṣe, kí lèèyàn fẹ́ ṣe fún un? Bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ṣe é.
Jẹ́ pé ṣé ẹ gbọ́dọ̀ mi, because if the DNA was mentioned, ṣé ẹ get me? If the DNA was mentioned, that means it's a motive. Ó dẹ̀ ti ní criminal undertone nínú yẹn. Family court ni wọ́n ti ń sọ̀rọ̀ DNA eléyìí o, which is a civil matter.
Mr. Yomi.
N tẹ́mi sọ̀rọ̀ sọ fún yín yẹn.
Mr. Yomi. Please, sorry sir. Ṣé ẹ rántí pé Wunmi said that torí Liam náà ṣe pa Mohbad? Did you hear that?
Pé ikú tó yẹ kí Mohbad kú lórí tó yẹ kí ipe ikú tó yẹ kí Liam kú ni Mohbad bá.
Did you hear that?
Ẹ ó yé mi, but wọ́n mọ̀ pé yẹn ẹ mọ̀ it's ọ̀rọ̀ orí kìíní yẹn, social media.
Okay.
I'm talking about if it is a criminal motive. Tó bá yẹ pé motive bóyá wọ́n establish ẹnu coroner àbí lọ́lọ́rọ̀ pa, ṣe àpé kò ní ṣe family court lọ́tí máa lọ́ máa sort yẹn. If that is what they want to unravel, an order of the court, a criminal court or an inquest, bẹ́ẹ̀ ló máa sọ pé, okay, for us to establish this, a fẹ́ fact finding ni.
Torí èèyàn gbọ́dọ̀ wà very careful lórí case yìí. Èèyàn gbọ́dọ̀ wà.
Ẹ̀hẹ́n. Ó ti yẹ kọ́ mọ́ sọ lórí ẹbí. That's why I'm saying that if it has no, tí ó bá ti jẹ́ pé interest coroner court, tó bá ti jẹ́ pé personal àárín ara wọn ni pé mo kàn fẹ́ mọ paternity ọmọ mi, but tí bàbá yóò sọ pé n tó ṣe tó fà á tó fi pa ọmọ mi rèé, ẹ tí you understand? Because after 30 something, 4 months down the line, the public raised funds for this DNA and nothing is being done. And at the end of the day, nísìnyí ìgbà tí police investigation on the nurse àti Spending nìkan làwọn rí, coroner court sí no nothing like conflict on the DNA. Nobody is accusing Wunmi directly. No evidence is being brought. Nobody is being accused Adura. Nothing. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, that means this coroner inquest might likely not even touch on the reason ọ̀hún tí ẹ̀ support ẹ̀jà. Ẹ má gbàgbé pé it's not even well established at the coroner inquest pé ìjà ìwà láàrin Mohbad tó lè lead to that cause of death. So no tangible findings or evidence tó tiẹ̀ lè substantiate pé yàtọ̀ sí pé nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́. Even the toxicology and
Fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Kò tiẹ̀ lọ síbẹ̀ rárá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ fi pé ó jẹ́ kí àwọn team bàbá Mohbad, ó jẹ́ kó question? Ṣé ẹ mo fẹ́ bẹ̀rẹ̀, ṣé ẹ fi pé ẹ kọ́ question Lagos State?
Kó tún wá bó ṣe máa gbé bó ṣe máa sọ pé criminal case or whatever or negligent or something fún mi. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni. Kí ni Driver sọ pé Wùmí bàjà, Wùmí ò dẹ̀ sọ pé òun bàjà rárá.
Ó ń gbọ́ yín.
Spending sọ pé Wùmí bàjà, àwọn tó jọ wà nínú mọ́tò ló sọ yẹn o. Bọ́ìbàì náà tún sọ pé Wùmí bàjà. Àdúrà ní òun àti Wùmí jà, òun gbọ́ wọn lókè. Ṣé ìgbà tí Wùmí dẹ̀ máa sọ títí ẹ̀, ó ní ṣe ló délé tó sọ pé òun fẹ́ la píopíó, àwọn ò tẹ̀ jà rárá. But why witnesses ti sọ, kí lẹ fi pé wọ́n lè bring up lórí yẹn? Ẹ jọ̀ọ́, má
Ẹ mọ ibi tí gbogbo yẹn ti ọ́ bó.
Wọ́n fún wa pé òun bàjà rárá yẹn, tó kù wọ́n fún wa pé ṣe ló fẹ́ lá píopíó.
Ẹ mọ̀ pé gbogbo àwọn witnesses yẹn, ṣé ẹ gbọ́dọ̀ mi? They would have been credible if they actually explain.
Hold on, Mr. Yomi.
Okay.
Mr. Yomi, ẹ nọ́mbà ìmọ̀ ẹ jẹ́ gba kíní ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà, mò ń bọ̀. Hello.
Yes, sir. Mo kàn fẹ́, ẹ má bínú sir, mo kàn fẹ́ chip in lórí nǹkan tí Mr. Yomi sọ. Ó dà pé Mr. Yomi, to me, we won't really understand case from the get go.
From the beginning.
Yes, from the beginning, sir. Even ìyá Mohbad said it wípé bàbá, wípé Mohbad fẹ́ ṣe DNA, wípé bàbá was the one tó sọ pé kí Mohbad má ṣe DNA nígbà tí Mohbad wà láyé. So ẹ jẹ́ kó farabalẹ̀, kó follow case dáadáa. Bóyá wọ́n máa lọ sórí YouTube, kó lọ máa wo àwọn antecedent, gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀. DNA is a motive behind Mohbad death. And Mohbad said a lot in the court. Even the driver confirmed it pé òun ò kàn gbọ́ Yorùbá yìí. Even the driver also confirmed ní coroner wípé Mohbad ẹ̀ wípé ẹ̀ Wùnmí sọ wípé Mohbad ridicule ọmọ òun. Mohbad ridicule ọmọ òun. So bí èwo ni kò yẹ nípa Yomi tẹ̀sẹ̀ sọ wípé DNA wà important? Thank you, sir.
Tó ti yé yín.
Oh, okay. Bóyá ẹnìyẹn ò gbóyìnbó tí mo sọ dáadáa, bóyá madam kí bẹ̀rẹ̀ láti last one, bóyá àwọn gbọ́ nǹkan tí mo sọ. I never said DNA is not important. At this juncture, DNA is important fún tó bá jẹ́ pé bàbá àti Wùmí wọ́n ń fa ọ̀rọ̀ lórí àwọn fẹ́ mọ paternity ọmọ wọn. I am talking about the motive, the criminal angle. N táwa lè pursue nìyẹn as externals, as public. Public ò lè máa dá sí personal tó bá jẹ́ pé bàbá ò lọ́mọ ikú tó pa ọmọ òun. And the reason tí mo fi sọ báyìí ni pé tó bá jẹ́ pé motive ni, it should be a serious concern níwájú ọlọ́pàá àti ní coroner inquest, fact finding. Ikú tó pa Mohbad lẹ́ ń wá. Tó bá dẹ̀ pé nǹkan tó pa Mohbad, tí bàbá rò kó pa Mohbad ni pé ó ń jà lórí ọ̀rọ̀ DNA, why is it not a subject at the coroner inquest? Mo dẹ̀ ní kó establish ẹ pé was it a focal point at the coroner inquest? Kò ń ṣe pé mi ò gbọ́ gbogbo ohun tó ń bọ́ sórí social media tó ń sọ yẹn. Àwọn ọ̀rọ̀ tẹ̀lé tó ń sọ̀rọ̀, irú ìyá tó ń sọ̀rọ̀ yẹn sì, tẹ bá pè wá sí iwájú ọlọ́pàá kókó wá testify the same thing sọ, ó máa change òun padà. And anything these people say on social media, tó bá ti débi tó yẹ kó ti sọ̀rọ̀ tó lè fi pursue case, wọ́n máa change òun. Ẹ ti understand? And that is where the problem is. Ẹ bá rí báwọn yẹn ṣe fatafata lórí kiri, ẹ sọ pé kọ́ wá sọ bí tó bá ti lò ó, tó bá ti lè ṣe pros, tó bá ṣe gbé lọ síwájú adájọ́, wọ́n máa change òun padà. So what I'm saying is that fact finding, ọlọ́pàá wá ikú tó pa Mohbad, coroner inquest wá ikú tó pa Mohbad. Coroner inquest tẹ wà, olórí ẹni tó ń lead the coroner inquest is Baba Mohbad. Did he ever establish that DNA paternity yẹn ló fa ìdí tí wọ́n fi pa ọmọ òun? If he had established it enough, or any other person, that is where we be expecting the coroner judge to give a verdict. Ó dẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ti pàṣẹ láti coroner court pé kó lọ ṣe DNA, not the family court. Family court is civil. Òun ló fà tó fi ń wọlé tó ṣe gbogbo yẹn. Tó bá jẹ́ authority coroner court ni wọn ò tí ì bí da oṣù 4 yìí, the judge will be waiting for result. But family court á máa wò ó pé kò ń ṣe right Wùmí, kò ń protect yẹ, torí pé kò ṣe motive, kò ṣe criminal, torí criminal connotation. Ẹ ti understand sí Mr. Lati?
Mo gbọ́ yín.
So kí lè kí madam yẹn kọ́ understand better.
All right. Ìjáyà.
Sùn.